أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Abọ̀lùbọ̀ Almudir káàkiri ibi tí Ọlọ́run ti ní kí fídíò yìí kí ó máa bá wa. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀, Ọlọ́run kó mọ́sà sí fún ẹnì kọ̀ọ̀kan wa. A rí i pé mo gbé fídíò arákùnrin yìí wá tí wọ́n ń pè ní Kábísanra, àbí kí ni wọ́n ń pè é. Kò sí nǹkan kan míì tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àfáà yìí bí ọmọ yìí sì Láwí, bí kì í bá ṣe bàbá àgbà látúnṣe, àáfàá tiwa, bàbá tiwa, olùrèwá, olùtọ́ wa, ẹni tí gbogbo ayé sì mọ̀ pé wọ́n ló kọrí. Àáfàá yìí, nínú fídíò rẹ̀ tó ṣe, ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá àgbà látúnṣe. Ó ń sọ̀rọ̀ bí ẹni pé kò lóbìí ńlé, ó ń sọ̀rọ̀ bí ẹni pé kò ní bíbí, ó ń sọ̀rọ̀ bí ẹni pé kò ní títọ́, ó sì ń sọ̀rọ̀ lẹ́ni tó ti contradict ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mi ò tiẹ̀ tètè rí fídíò yẹn, mo kàn ṣáà mò ń wo Facebook lọ, mo wá rí fídíò yìí pé a irú ọ̀rọ̀ wo lèyí? Ta ni ń sọ̀rọ̀? Ta ni ń sọ̀rọ̀ sí? Kí ló fà á tí fi ń sọ̀rọ̀ yìí? Mo wá rí wípé dhalika mablagu minal ilmi. Mo wá rí wípé bí ìmọ̀ rẹ̀ ṣe tó náà ní ṣe ń hùwà yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run fi ṣẹ́ rán, tọ́lọ́ ní kó pè wá sínú ẹ̀sìn, tọ́lọ́ ní kó tọ́ wa sọ́nà, kò sí nínú Israel Ànábì Muhammad pé ó rágbàfín rí. Ànábì ò rágbàfín rí, Ànábì ò sọ̀rọ̀ ṣàkàṣàkà ságbàlagbà rí, Ànábì ò tẹ́jú àgbàlagbà kankan mọ́lẹ̀ rí nínú gbogbo history òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ kí n tó lè máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yìí sọ nípa bàbá àgbà látúnṣe. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó jẹnu ẹ̀ lọ, àwọn tí ò yẹ kéèyàn ó gbọ́ lẹ́nu ọmọlúwàbí, àwọn nǹkan tí ò yẹ kéèyàn ó gbọ́ lẹ́nu ẹni tó ní bíbí, àwọn nǹkan tí ò yẹ kéèyàn ó gbọ́ lẹ́nu ẹni tó ní títọ́, tí ń fi hàn wá bí fámìlì rẹ̀ ṣe rí àti bílé rẹ̀ ṣe rí àti bí àwọn tí ń fọ́lò ṣe rí. Jama, àà èyí Ọlọ́run mọ̀ ṣàánú wa o. Àwọn Yorùbá ní tí ajá bá ń sínwín, ó gbọ́dọ̀ mọ ojú náà. Bàbá àgbà látúnṣe ni wọ́n náà wá ń sọ̀rọ̀ sí báyìí. Bàbá àgbà látúnṣe ló ń wíwì kúwì sí báyìí. Ó tún wá gbé píkṣọ̀ wọn wá ká lè bá a mọ̀ pé tòótọ́ tòótọ́ àwọn ló ń bá wí. Ọ̀hún ṣe ń ṣe pé bóde ọba gbọ́rọ̀ á sọ lójú ọmọ ẹ̀. Á fídíò tàkọ́kọ́ tí mo ń ṣe yìí, wọ́ọ̀nì ni fún ọ, wọ́ọ̀nì òun ni fún ọ. Kódà tó bá já sí pé ẹnìkan lọ́rùn ń ṣẹ́ kó ṣe báyìí, òun gangan ò lẹ́nu bẹ́ẹ̀ tí ó sì kíni tí ó sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá àgbà látún ṣe báyìí. Wọn kódà tí wọ́n bá rán ẹni, wọ́n á sọ fún ẹ pé àwọn ọ̀ràn tó báyìí. Tí wọ́n bá rán ẹni, wọ́n á sọ pé àwọn ò sọ pé kó o sọ tó báyìí. Ìwà máa ń tó gbójúlé, ó fi wá hàn gbangba gbangba yìí pé a ò ṣe lásán, o ò sì ṣe nítorí Ọlọ́run. Tó já sí pé ẹni tí gbogbo ayé ń bọ̀wọ̀ fún, ẹni tí gbogbo ayé ń pọ́nlé, ẹni tó kù lágbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tí wọ́n sì sí ní ìdí màdàrúrí láyé, tí wọ́n sì ń sọ ọ̀rọ̀ tánàbí sì ní kulil haqqa walau kana murra, kódà ànábì tún ní kulil haqqa walau kana ala nafsika. Ìwọ wá ń wò ó pé onísàlákọ́tù lisan, ẹnu rẹ̀ dá, ahọ́n rẹ̀ dá, o lè sọ̀rọ̀, kò sẹ́ni tó lè sọ sí.
Ọ̀rọ̀ tó sọ yìí ju agbára rẹ lọ. Ọ̀rọ̀ tó sọ sí bàbá àgbà Látúnníṣe yìí, ó ju ẹnu rẹ lọ. Ó ti yé tí kì í bá ṣe pé bàbá àgbà Látúnníṣe ló bá mẹ́nu bá ní kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n sọ̀rọ̀ sí bàbá àgbà Látúnníṣe tó jẹ́ bàbá wa, tó jọ̀gá wa, tó jẹ́ àfáà wa, tó jẹ́ ẹni tí gbogbo ayé ń wárí fún, tó jẹ́ ẹni tí gbogbo ayé ń bọ̀wọ̀ fún. O ò tiẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, o ò sì bẹ̀rù ọjọ́ ọ̀la rẹ̀. Tí wọ́n bá ń tì ọ́, ò bá dẹ̀ mọ́ tira rẹ̀. Tí wọ́n bá ń tì ẹ́, ò bá dẹ̀ mọ́ tira rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ yìí àti bó ṣe gbé kalẹ̀ yìí, bá mi wò tó pé mùsùlùmí gidi ni ẹ́, ibo lànẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam tó ti ṣerú ẹ̀ rí? Kó tó wá bá ń bi bọ́n bá wọ́n bá ń ránṣẹ́ ni, bá ń bi àwọn tó rán náà pé ibo ni wọ́n ti, ibo ni ànẹ́bì ti ṣerú ẹ̀ bẹ́ẹ̀, níbo lànẹ́bì ti sọ̀rọ̀ sàkàsàkà sàgbàlagbà, níbo lànẹ́bì ti ń sọ fún àgbàlagbà pé òpònú ni? Allahu Akbar. Òun pe bàbá àgbàlá tó ní ṣe lópònú. Ó ti gbàgbé pé bàbá àgbàlá tó ní ṣe wọ́n ní àwọn ọmọ. Ó sì gbàgbé pé bàbá àgbàlá tó ní ṣe wọ́n ní ọmọ kéwú. Ó sì gbàgbé pé bàbá àgbàlá tó ní ṣe wọ́n léèyàn. Ó wá ń ṣe bí ẹni pé bàbá àgbàlá tó ní òsì ẹ̀lẹ́ni tí ó fèsì fún ọ. Màá fọ èsì fún ọ. Ó ti àmọ́ kí n tó fọ èsì fún ọ, mo fẹ́ kí ara yóò gbọ́ ohun tó wí. Mo fẹ́ kí ara yóò gbọ́ ohun tó wí. In ja'akum fasiqun binaba'in fatabayyanu. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ kan wá fún ẹ, ìwọ gángan ṣèwádìí nípa ẹ̀, kó wá wò pé òkè sọ̀rọ̀ yìí ó yẹ kó rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Màá tún wá kó tàdísà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bí tá Ànábì ti ń sọ pé èèwọ̀ ni, kò tọ́ láéláé, ọmọ kékeré ò gbọdọ̀ rágbàlagbà fín. Lẹ́yìn ìgbà náà, Ànábì tí wọ́n ń sọ yìí pé àgbọ̀ ẹnìkan ò gbọdọ̀ bú bàbá ẹ̀, ẹnìkan kò gbọdọ̀ bú òbí ẹ̀. Ìwọ sì wò sùnsùnsùn, mi mọ́mọ́lé tó ń ṣe, mi ìdẹ̀ mọ́mọ́ ìlú tó ń ṣe, mi ìdẹ̀ fẹ́ mọ̀. Àmọ́ pò mẹ́nu bá bàbá àgbà Látúnníṣe yìí, ọ̀rọ̀ tó sọ yìí kọ́ lọ kó jẹ. Ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ tó yẹ pé ibùn kan tán bá sponsor rẹ̀ ni, àwọn tó sponsor rẹ̀ gùn ní sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí bàbá àgbà Látúnníṣe. O tún wá gbé, o tún wá lórí láyà, o sì tún gbé picture wọn wá, o tún wá gbé picture wọn wá, o wá ń sọ̀rọ̀, o tún wá ń sọ àwọn ọ̀rọ̀ tí etí ò ṣeé gbọ́, tí ò yẹ kí ọmọdé tí wọ́n kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ ságbàlagbà, o wá ń sọ sí bàbá àgbà Látúnníṣe. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. O ní bíbí, o dẹ̀ ní títọ́, kódà mo fẹ́ lè pò rẹ ní bí ọ, o rẹ ní rì ọ, o sì rẹ ní gáìdì ẹ. Bàbá àgbà Látúnṣe lókè mi, bàbá àgbà Látúnṣe lókè mi, bàbá tó bí mi ni, àáfàá mi ni, olùtọ́ mi ni, olùrè mi ni. Bẹ́ẹ̀ náà mo sì mọ̀ pé gbogbo àwọn ọmọ bàbá àgbà Látúnṣe tèmi náà jọ kan ń bẹ̀, wọn ní forí jì ọ́. Tó bá fẹ́ máa sọ̀rọ̀ láti fi pa owó, tó fẹ́ máa sọ̀rọ̀ láti fi gbé kọ́, láti fi rí sponsorship, tó sì fẹ́ sọ̀rọ̀ láti fi rí popularity, tó sì fẹ́ gain followers, kì í ṣe bàbá àgbà Látúnṣe lọ́wọ́ àgbé síta, lọ́wọ́ àmọ́ fi wọ́n ta yín. Irú èèyàn wo nìyẹn? Ta ní ọ́? Ta ló bí ọ? Ibo ló ti wá? Ọmọ ilé ibo ló ń ṣe? Bàbá àgbà Látúnṣe náà lọ́wọ́ ń sọ̀rọ̀ sí. Jama, ẹ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí tó sọ, kí ẹ̀yin náà fi wá wò ó pé ǹjọ́ tọ́ sí lẹ́nu, ǹjọ́ ó yẹ kó rí bẹ́ẹ̀, ǹjọ́ yẹ kó sọrú ẹ̀. Ó tún wá mọ̀ọ́mọ̀ sọ pé àwọn bàbá rádaràdà, àwọn bàbá olóṣùká, Ọlọ́run ọba o, èèyàn bú pátá ayé ni ọ yìí sèèyàn rè. O ò tún nǹkan kan sí, ọ̀ ń ba nǹkan jẹ́ ni. O ò tún nǹkan kan sí, ọ̀ ń ba nǹkan jẹ́ ni. Ó sì fi hàn dájúdájú pé nítorí owó ló ń fi ń ṣe é, nítorí pé wọ́n ń sponsor rẹ̀ ló ń fi ń ṣe é. O ti wá gbàgbé ọjọ́ alkiyama. Kí ni bàbá àgbà Látúnṣe sọ ń bẹ̀? Kí ni wọ́n wí ń bẹ̀? Òótọ́ ọ̀rọ̀ ló korò lára rẹ̀, o ò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ibẹ̀ ló bá sọ̀rọ̀ sí i. Kò nídìí láti gbé bàbá àgbà Látúnṣe sórí Facebook láti wá mọ jẹ́ ká mọ̀ pé àwọn gangan ló ń bá wí. Jama, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ tí òpònú yìí sọ sí bàbá tó bí àwa.
Sí àáfàá tiwa, sí bàbá tó rè wá, sí bàbá gbogbo ayé, bàbá tí gbogbo ayé ń pọ́nlé, tí wọ́n ń bọ̀wọ̀ fún, ajẹ́pọ̀ òní bíbí, òsì lẹ́ni tó tọ́ ẹ, ò lẹ́ni tó tọ́ ẹ, ò sì ní bíbí rárá rárá. Jẹ́mọ̀, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin òpònú yìí sọ.
Bàbá tó ń sọ̀rọ̀ Bàbá yìí, mo sì wo wọn, irun funfun ti kún gbogbo ògbọ́n wọn, àgbàlagbà sí ni wọ́n.
Ṣe gbọ́ nǹkan?
Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń wé láwà nílànà, tí wọ́n ń jẹ́ bàbá wa lámúnigun, bàbá wa lágbàjì, gbogbo àwọn bàbá yìí dáadáa ni wọ́n ń fi láwà ní ṣe.
Ṣe gbọ́?
Gbogbo ẹ̀yin bàbá tẹ wá wà nílùú Ògbómọ̀ṣọ́ yìí, kí ló dé?
Gbogbo ẹ̀yin bàbá tẹ́ wà lÓgbómọ̀ṣọ́, kí ló dé?
Nígbà tí wọ́n sọ wípé ìmọ̀ọ́mù ààfin tẹ̀yìn wá ń pè ní ìmọ̀ọ́mù ìlú Ògbómọ̀ṣọ́, wẹ́ẹ́ ó dà.
Wà á tẹ́jú pé bàtà torí pé tó sọ náà tọ́ ni.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo wọn tó ń bá mi rí, bá mi share.
Láti nǹkan síbi tí ò tọ́, àbòsí ni. Bàbá wa tún ní lọ́jọ́ báwo ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní bàbá ìmáàmù Habibullah.
Àbí ẹ mọ case ni?
Masha Allah.
Tó bá jẹ́ pé ẹ mọ case, ẹ mọ̀ yìí pé èyí tẹ́ ẹ sọ yìí, ó yẹ kí wọ́n gbé yín, kí wọ́n lọ tì yín mọ́lé pé ẹ tẹ́ sọ sọkúsọ lẹ́nu, ẹ̀yin àgbàlagbà.
Ṣe gbọ́ nǹkan? Ṣé gbọ́ nǹkan? Ṣe gbọ́ nǹkan?
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́ o.
Ṣé ẹ gbọ́?
Gbogbo ẹ̀yin àgbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́ tí ẹ̀ ń da nǹkan rú, tẹ́ ẹ sáfẹ́ kí nǹkan wà bó ṣe yẹ kó wà, Tẹ́ kàn ń wò pé kẹ́ ẹ kọ̀ dàrú, kẹ́ ẹ dàrú náà ni, because irú àwọn bàbá yìí, I don't know, mi mọ bá a ṣe fẹ́ pè wọ́n.
Ṣe gbọ́ nǹkan? Ṣe ń gbọ́ sà? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa.
A sì mọ bá a ṣe fẹ́ sọ pé wọ́n jẹ́, but kò sí nǹkan tá a fẹ́ ṣe náà ju pé ká máa bẹ lọ́hùn fún wọn pé kọ́lọ́hun bá wa dá ọpọlọ wọn padà torí
La ilaha illallah Muhammadu Rasulullah.
wọ́n jágbàlagbà ó fi ń ṣe irú nǹkan báyìí. Ah, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, olóhùn a máa ṣe mọ̀ tóun bá rí ọmọ kékeré nínú àlìjọ náà.
Ṣe gbọ́ nǹkan? Kírú eléyìí, ẹlẹ́nu rádaràda, ẹlẹ́nu játijàti, ọmọ àlè ilé wọn, kó máa sọ fún bàbá àgbà látúnni ṣe. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. O ò mọ̀ ní bíbí o, o ò mọ̀ ní títọ́ o, orí rẹ̀ mọ̀ ti dàrú o, orí ẹ̀ mọ̀ ti dàrú o. Bàbá àgbà látúnni ló ń sọ báyẹn fún abẹ́yìn yẹn. Ẹ̀gbọ́n tí ń wí ni, ẹ̀gbọ́n tí ń wí ni, ẹ tún gbọ́.
Ìlú Ògbómọ̀ṣọ́ wẹ́ẹ́ ó dà.
Ẹ tún gbọ́ ọ̀rọ̀ tí ń sọ, ẹ tún gbọ́ ọ̀rọ̀ yìí tó sọ yìí. Mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ lè bá wò pé sọ yẹ kí n fèsì fẹ́lẹ̀ àbí kò yẹ kí n fèsì fún. Ah, ọmọ àlè èèyàn ni wọ́n bú bàbá rẹ̀ tí ò ní sọ̀rọ̀.
Àbí ẹ mọ case ni?
Ẹ máa gbọ́rọ̀ tí ń sọ o.
Tó bá jẹ́ pé ẹ mọ case,
Ibi tó belong ló ṣe, o ò ní sọ̀rọ̀ sẹ́nìkan.
Èyí tẹ́ ẹ sọ yìí, ó yẹ kí wọ́n gbé yín.
Ó yẹ kí wọ́n gbé bàbá àgbàlá tó ń ṣe, kí wọ́n ti bàbá àgbàlá tó ń ṣe mọ́lé. Look at it. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yìí, ẹ jọ̀ọ́, sọ̀rọ̀ yìí.
Gbogbo ẹ̀yin àgbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́ tí ẹ̀ ń da nǹkan rú, tẹ́ ẹ sáfẹ́ kí nǹkan wà bó ṣe yẹ kó wà, tẹ́ kàn ń wò pé kẹ́ ẹ kọ̀ dàrú, kẹ́ ẹ dàrú náà ni, because irú àwọn bàbá yìí, I don't know, mi mọ bá a ṣe fẹ́ pè wọ́n.
Ẹ̀gbọ́n kan.
A sì mọ bá a ṣe fẹ́ sọ pé wọ́n jẹ́.
Ṣé ń gbọ́ nǹkan?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe náà ju pé ká máa bẹ lọ́hùn fún wọn pé kọ́lọ́hun bá wa dá ọpọlọ wọn padà tó.
La ilaha illallah. Ṣé ń gbọ́ nǹkan? Kọ́lọ́ wọn dá ọpọlọ bàbá àgbàlá tó ní ṣe padà, á kò ní yí ọ.
Anabi Muhammad sallallahu alayhi wa sallam, olóhùn a máa ṣe mọ̀ tóun bá rí ọmọ kékeré.
Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yẹn o. Kọ́lọ́ wọn dá ọpọlọ bàbá àgbàlá tó ní ṣe padà. Ta lọmọ yìí? Níbo wọ́n ti bí? Ilé wo wọ́n ti bí? Ta ni bàbá rẹ̀? Ta nìyẹn tí ń sọ̀rọ̀ sí bàbá àgbàlá tó ní ṣe báyìí? A gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà l'Ógbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ sùmùrà l'Ógbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àfa àgbà l'Ógbómọ̀ṣọ́, tẹ́ bá dìde sọmọ yìí, in fact, ní ìmọ̀ tí mo lè wí.
Irú iṣẹ́ wo lórí ṣe tó fi For instance, irú ẹ̀yin bàbá tẹ́ sọ.
Kókó ọ̀rọ̀ rẹ̀ jẹ́. Kò kí ń ṣe bàbá àgbàlá tó ṣe ni wọ́n ní ọ̀rọ̀ yìí.
Ṣe mọ̀ pé ẹ máa wò pé irú iṣẹ́ wo la rí ṣe?
Kò kí ń ṣe kábísára ni. Òun ní sọ̀rọ̀ yìí.
Irú iṣẹ́ wo lọmọ kékeré tó fi lè wọ
Èmi ègbégbèkúgbè àbórí mi kí n ṣerú ẹ̀rí, kí n gbérú ẹ̀rí.
Ṣe mọ̀ fún àgbàlagbà tó wọ iná ni pé.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Àgbàlagbà tó fi dàgbà, tó fi yọ irun funfun lórí.
Gbọ́n tí ń wí, tún wò ojú ẹ̀ ní.
Ó wá títú bá lọ sọ́dọ̀ Ọlọ́run.
Sotiri ìwọ tó lóhun kí n sọ̀rọ̀, ojú ẹ̀ rèé.
Wá wọ iná.
So ẹ̀yin bàbá yìí tẹ́ ẹ ní privilege, tẹ́ ẹ dàgbà débi ẹ dàgbà dé yìí, tẹ́ tún ṣì ń ṣàbòsí.
Sọ gbọ́n nǹkan.
Ibo ni ká wá pe ọ̀rọ̀ yín sí báyìí? Ṣé inú náà ni ká pè sí ní àbálìjẹ́ náà? Torí gbogbo yín tẹ́ ń ṣàbòsí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, kò sí ohun tẹ́ ẹ fẹ́ rí, kò rẹ̀ sí ohun tẹ́ ẹ fẹ́ gbàjú pé kẹ́ ẹ wọná lọ.
Sọ náà gbọ́. Sọ gbọ́n nǹkan. Sọ gbọ́n nǹkan tí bàbá tí wọ́n wọ náà.
Torí bá ti ń ronú pé kẹ́ni tó ga ó jábọ́, yóò padà wọná ni òun nìkan tán àtàwọn ẹbí rẹ̀.
La ilaha illallah. So tí kò ní sọ̀rọ̀ yìí.
Gbogbo àwọn ọmọ yín náà, kò sí ohun tí wọ́n padà rí náà ju wípé kí wọ́n máa rátakò láyé lọ nínú sàárè àtọjọ́ gbèdé àlùkìyámọ̀.
Sọ gbọ́. Sọ wọn náà gbọ́rọ̀ yẹn.
Pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó wá láti wá tọ́ yín sọ́nà ni.
Láti wá tọ́ wa sọ́nà.
Ní pé kóníkálukú wa má dúró o, ká má dúró lórí sànàwí, ká má dúró lórí pé ẹ mo ti kàwé díẹ̀ jẹ́.
Mi ò tiẹ̀ fẹ́, I don't have anything to do with Imam Ògbómọ̀ṣọ́ or not Imam Ògbómọ̀ṣọ́. I am facing you directly. Ọ̀rọ̀ tó sọ yìí ó gọ̀, ọ̀rọ̀ tó sọ yìí ó pònú ni ẹ́, ọ̀rọ̀ tó sọ yìí ò ní bíbí, ọ̀rọ̀ tó sọ yìí, kí gbogbo àwọn àgbàlagbà Ògbómọ̀ṣọ́ ò bá dìde sí ẹ̀mí mọ nǹkan tí mo lè sọ. Tí gbogbo àwọn àgbàlagbà Ògbómọ̀ṣọ́ ò bá lọ sí kíni kí wọ́n dìde sí ẹ pé kó o kó ọ̀rọ̀ rẹ yìí jẹ́, mi mọ nǹkan tó mo lè sọ fún ẹ. Irú ọmọ burúkú wo lèyí? Ó tẹ̀lé Anabi Muhammad, ó sì tẹ̀lé sunna Anabi Muhammad, ó tẹ̀lé sunna Anabi Muhammad rárá. Ó ti wà one sided, ó ti wà one sided. Tó wáyé pé o fẹ́ sọ̀rọ̀ káwọn èèyàn rí point níbi ọ̀rọ̀ rẹ, kí wọ́n sì rí ọgbọ́n àti òye níbi ọ̀rọ̀ rẹ, kò kí ń ṣe rádaràdá bó ṣe ń sọ̀rọ̀ yìí ló máa sọ. Kó tún wá mú bàbá àgbà látúnṣe, kó tún wá máa sọ fún wọn wípé wọn à ní ọpọlọ ah lẹ́nu rẹ lọ́hùn. In fact, mi mọ nǹkan tí mo lè wí fún ẹ, mi mọ nǹkan tí mo lè sọ fún ẹ. O ò ní bíbí rárá. Idha balagal fitọ́mù lànà sabiyyun yakhiru lahul jababiru sajidina. Ajásí pé bọ́yá kò sẹ́nì kankan nulẹ̀ yín tó lọ́pọlọ mọ́, tó lágbàlagbà mọ́. Ẹ lágbàlagbà nulẹ̀, ìwọ nìkan náà ló kù lágbàlagbà. Torí pé tó bá lágbàlagbà ni, tó sì fi rú ọ̀rọ̀ yìí lọ̀ wọ́n pé mo fẹ́ ṣe content, mo fẹ́ ṣe fídíò, mo fẹ́ sọ̀rọ̀ sí bàbá yìí, wọ́n sọ fún ọ pé kó má ṣe bẹ́ẹ̀. Ṣé bàbá àgbà látún ṣe nìkan ló wà ní congregation yẹn ni? Ó fi wá hàn yìí pé o belong síbì kan, ọ̀wá ń ṣebi tó belong sí, ó fi wá fẹ́ máa ba bàbá àgbà látúnṣe lóko jẹ́. Ìwọ ọnu ọlọ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfa l'Ógbómọ̀ṣọ́, tẹ́ ẹ sì jẹ́ ọmọ bàbá àgbà látúnṣe, mo fẹ́ kẹ́ ẹ dìde ńlẹ̀ sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ kó ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí sí lẹ́nu, nítorí pé ọ̀rọ̀ rádaràda ló sọ, ọ̀rọ̀ tí ò yẹ kéèyàn máa gbọ́ ló sọ. Ìwọ̀n à ń sọ̀rọ̀ sí àáfàá tiwa, ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá tiwa. Kí ni bàbá wí? Ìtítí ń bẹ from the time immemorial. Bàbá ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́, mọ́sálásí igbó, mọ́sálásí ọba ni. Is it not so? Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ìlú wo ló ti rí tí mọ́sálásí ò ní ṣe kíni, tí ò ní jẹ́ tọba ní gbogbo ilẹ̀ Yorùbá? Ní gbogbo ilẹ̀ Yorùbá, òróòtọ́ rẹ̀ ńlẹ̀ ò sọ, ó wá pick bàbá àgbà látúnṣe, ó wá ń sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà, ó wá ń wíwì kú sí wọn, ó wá tún sọ fún wọn yìí pé wọ́n wọ̀ ọ́nà, ó tún wá ń sọ fún wọn yìí pé òpònú ni wọ́n, ó tún wá sọ pé wọn ò ní làákàrè. Kò ní yé ọ, kò ní yé ọ. Á ẹnu rẹ mọ̀ gbọ̀rọ̀ púpọ̀ o sí bàbá àgbà látúnṣe, àáfàá gbogbo ayé, àáfàá tí gbogbo èèyàn ń bọ̀wọ̀ fún. Ọmọ tó fa túnṣe ni. O lọ béèrè ìtàn yẹn pé kí ló fà á tí wọ́n fi ń pè wọ́n ní Sheikh Muhammad Sisoroji Atúnniṣe. Wọ́n à sí nídìí ìbàjẹ́ rí, wọ́n à sí nídìí kó dàrú rí. Àfi ìbàjẹ́ mọ̀ wọ́n, wọ́n àfi ìbàjẹ́ ròyìn wọn rí. Wọn kò sì sí níbi pé ibi tí ọba bàjẹ́ ìlà wọn mọ́ wọn, kì í sí mbẹ̀. Then ibi tó bá sì wọ́n kálukú ló lè belong sí. Ibi tí wọ́n belong sínú aleik máa ṣe lọ ọ wá nítorí ibi tó belong sí kó mọ wá sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn bàbá tó bá wa lọ́mọ, kó mọ sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn bàbá tó ní wá, àwọn tí wọ́n bí wa, àwọn tí wọ́n tọ́ wa, àwọn tí ó já sí pé àwọn gangan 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 ni Ògbómọ̀ṣọ́ gan bọ̀wọ̀ fún wọn, Ògbómọ̀ṣọ́ gangan bọ̀wọ̀ fún wọn. Ó wá ń sọ ìsọkúsọ. Máa gbọ́ ọ̀rọ̀ tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tánàbí sọ. Hadasana Ahmad bin Yunus, hadasana Ibrahim bin Sa'ad, an abi'i, an Hamid bin Abdulrahman, an Abdullah bin Amr radiyallahu anhuma qala qala Rasulullah sallallahu alayhi wa sallam inna Min akbaril kaba'iri an yal'ana ar-rajulu walidayhi. Qila ya Rasulallah, wa kayfa yal'anu ar-rajulu walidayhi? Qala yasubbu ar-rajulu aba rajulin fayasubbu abahu wa yasubbu ummahu. Sọgbọ́n tá Nàbí Muhammad wí, ajásí pé o ò ní làákàyè. Ó dẹ̀ ń sọ pé ọ̀rọ̀ tá Nàbí sọ yẹn, irọ́ ní ń pa. Ó dẹ̀ ń sọ pé ọmọ kéwújà Nàbí Muhammad lọ. Ó ń sọ pé ọlágbọ̀yéjà Nàbí Muhammad lọ. Sọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, sọ̀rọ̀ tí ó fi máa tò ní ni àbí tí ó tún fi máa dàrú sí? Sọ̀rọ̀ tí ó fi tutù ní ni àbí tí ó fi máa gbóná sí? Islahu zatil bayn, tó bá tiẹ̀ rí kíní kan tó fẹ́ sọ nípa congregation yẹn, wàá fi pẹ̀lẹ́ sọ ọ́, àwọn èèyàn sì gbọ́ ẹ yé, àwọn èèyàn derive points. But ó wá calm physically, ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bàbá àgbà látúnṣe, ó sì tún gbé fídíò wọn wá. Á Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, bọ́yọ̀ ọ̀mọ́ké tún máa gbọ́ àdìsí yìí. Inú riwaya mi, ó ní inna min akbaril kaba'iri an yal'ana ar-rajulu walidayhi. Qalu ya Rasulallahi, wa kayfa yal'anu aba'u? Qala yasubbu ar-rajulu ar-rajula fayasubbu aba'u wa yasubbu ar-rajulu ummahu fayasubbu ummahu, sallallahu alayhi wa sallam. Ó wo àdìsí kó tó sọ̀rọ̀ ni. Ní tí ẹ̀rọ bọ́ lọ́lékè, ní tí ẹ̀rọ bọ́ lọ́lékè, bọ́yá ló tiẹ̀ mọ nǹkan kan, torí lájọ́ tó ti ń sọ̀rọ̀ náà táwọn èèyàn ti máa gbọ́rọ̀ rẹ̀, èmi ò gbọ́rọ̀ ẹ̀ rí, mi ti fẹ́ gbọ́ pé mi dẹ̀ fẹ́ fọ́ gbọ́rọ̀ ẹ̀. Ṣùgbọ́n èyí tó sọ yìí, I have to come out for you because you are tarnishing the image of my father, you are tarnishing the image of my mentor, you are tarnishing the image of my teacher. To hell with you, to hell with you. O ti yé tó o bá ń tó ẹ pé wọ́n gangan ló ń sọ̀rọ̀ yìí jáde lẹ́nu, to hell with you. Tó bá jáde pé nìkan ló sì kọ́ ẹ pé kó wá sọ, wọn ò sọ fún ọ ní pé á ẹni tó fẹ́ kọ́ọ̀mù sí yìí o, tó fẹ́ jáde sí yìí o, kì í ṣe ẹni tó yẹ kó lè sọ̀rọ̀ sí, kì í ṣe ẹni tó yẹ kó lè ah. Ó mọ̀ láyà o. Anabi Muhammad sallallahu alaihi wa sallam, anabi ni inna min akbaril kaba'iri, nínú ẹ̀ṣẹ̀ ńláńlá, ẹ̀ṣẹ̀ tó tóbi, ẹ̀ṣẹ̀ tó jẹ́ sí pé bóyá lèèyàn lè fi lára foríjì ẹ̀, akbarul kaba'ir. Sọgbọ́ kaba'ir ni ó tún wá sọ pé akbarul kaba'iri, inú ẹ̀ṣẹ̀ tó tóbi jù láyé téèyàn lè ṣe, téèyàn lè fi sẹ́lọ̀n, ó náà ní pé à ń yẹ̀lẹ̀ àánú rajul walidayhi, kí èèyàn kó sì bẹ̀rẹ̀ sí ṣépè fún bàbá ẹ̀ àtìyẹ́ ẹ̀, kéèyàn bẹ̀rẹ̀ sí ṣépè fún bàbá ẹ̀ àtìyẹ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wo fídíò yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi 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 comment sórí page yìí. Mi ò ṣe page nítorí pé kí n lè popular ẹ̀yà, kí n lè popular. Mi ò dẹ̀ ṣe page nítorí kí n lè ní follower. Mo ń ṣe nítorí pé ọmọ yìí ìsọkúsọ ló sọ. Kódà tó o bá dẹ̀ lọ túbà, Ọlọ́run lè forí jìn ọ́, nítorí pé ọ̀rọ̀ Anabi Muhammad ni. Anabi ní inna min akbaril kaba'iri an yal'ana ar-rajulu walidayhi. Bóyá ó ń bọ̀ bá mọ kéwòn ni, ó yẹ kó lè tú, ó yẹ kó lè wò ó, sì yẹ kó lè wo commentary lábẹ́ rẹ̀, ó sì yẹ kó lè wo lessons tí ń bẹ lábẹ́ àdìsí yìí. Anabi ní dájúdájú, anabi tún lo ẹ ẹ inna, dájúdájú, min akbaril kaba'iri, inú ẹ̀ṣẹ̀ ńlá tó tún tóbi jù, tó háì jù, òun náà ni an yal'ana ar-rajulu walidayhi, náà ni kí èèyàn ọmọ kan máa kọ́ máa ṣépè fún bàbá ẹ̀, ní kọ́mọ kan máa bú bàbá ẹ̀. Kílà ya Rasulullah, àwọn sàábí ní ya Rasulullah, ah ah, wa kayfa yal'anu ar-rajulu walidayhi, báwo ni ọmọ ó sì wá láyà tí ó lórí láyà tí wọ́n bí dá nílé rẹ̀, tí kìí sì sọmọ àlè, tí ó mọ̀ wá bú bàbá àtìyẹ́, tí ó mọ̀ wá ṣépè fún bàbá àtìyẹ́? Kọ́ọ̀là, anábì ní kò yé yín ni, ẹ jẹ́ kí n fèsì fún yín. Yasubbu rajulu, kọ́ọ̀là yasubbu rajulu aba rajulin, gbogbo ìgbà tí ọmọ kan rádaràda kan tí ò ní bíbí kan, tí ò ní làákàrè kan, tí ò ronú àtúbọ̀tán, tí ó sì mọ̀ pé òun náà padà dàgbà lọ́la, tí wọ́n bá ti wá ń bú bàbá ẹnìkan, yasubbu rajulu aba rajulin, máa gbọ́, tí bá ti ń bú bàbá ẹnìkan, fàyàsubbu àbáhù, àwọn ẹni tó bú bàbá ẹ̀ yẹn ó bú bàbá tiẹ̀ náà, wàyàsubbu ummahu, wọ́n á dẹ̀ bú yẹ. So ti rí pọ́ mo sè ní ọ́ ní ìsìn tí kókù mọ́ báyìí ẹ̀ àti bàbá ẹ̀, ọmọ òsì ní ẹ, tí wọ́n bá lè fèsì fún ẹ, táwọn èèyàn lè fèsì fún ẹ, Allahu Akbar. Ajẹ́pọ̀ máa lè ní mínú, ajẹ́pẹ́ kìí ṣe bàbá àgbàlá tún ṣe ló tọ́ mi nìyẹn, ajẹ́pẹ́ kìí ṣe bàbá àgbàlá tún ṣe ló rè mí nìyẹn, ajẹ́pẹ́ kìí ṣe bàbá àgbàlá tún ṣe ló bí mi nìyẹn, tí wọ́n fi wá lanu gbàgàgbàgà tó fi wá ń sọ̀rọ̀ báyìí. Sẹ́sìn náà lẹ́ ń ṣe, sẹ́sìn lélẹ̀, sẹ́sìn lélẹ̀. Ṣé bá nẹ́bí ṣe pèèyàn sójú ọ̀nà ẹ̀sìn náà ni? Ṣé bá nẹ́bí ṣe dá wà ní? Ṣó ń parí ìjà ní àbò ń tún dá sí i? Ṣó ń parí ìjà ní àbò ń tún tapo sí i? Ṣó fẹ́ kí gbogbo ẹ̀ ó tò ní àbò fẹ́ kó tún dàrú sí i, kí wọ́n lè bá fún ọ lówó dáadáa, wọ́n lè bá fún ọ lówó dáadáa, kán lè bá gbósùbà fún ọ pé mọ́ńdà láàrẹ ọmọ àgbàlagbà sọ̀rọ̀ sí o sì mọ àgbàlagbà ayẹ́ǹkà. Àyàtí pé o ti wá takọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó sì tún ti takò ọ̀rọ̀ inja àkúnfàṣì kúnbìnàbà ìnfàtàbàyánu. Ìwọ ọmọ ọmọ sí akùlì kàlámì ni ọmọ pé báwọn ọ̀rọ̀ kan bá ń bọ̀, ọ̀rọ̀ kan ní ó tẹ̀lé. Ǹjọ́ béèrè ń tó fà á àti pé kí ni wọ́n sọ ń bẹ̀ wípé mọ́sálásí mọ́sálásí ọba ni? Ẹ̀hẹ́, kí ni dispute ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé kìí ṣe mọ́sálásí ọba látijọ́ yìí tí ó fi wá jẹ́ nísìnyí ni kò ní jẹ́ mọ́sálásí ọba mọ́? Wọn ò dẹ̀ sọ̀rọ̀ sẹ́nì kankan nínú àwọn caucus yẹn, àwọn members tó ń follow bàbá sọ̀rọ̀ tí wọ́n ní. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òdodo pé kúlìlẹ̀ akọ́ walau kana murra walau kana ala nafsika. O wá rí nǹkan kan tó lè wí, o sì rí point tí ẹ tó lè mú wá, o sì rí àwọn sensible presentation tó mú wá táwọn yẹn náà kọ́gbọ́n náà ọ̀rọ̀ rẹ, because out of nonsense there is a sense, there is sense. Bàbá àgbàlá tuntun lọ wá gbé wá, la ilaha illallah, o tún wá gbé picture wọn wá, o tún wá gbé picture wọn wá, o wá ń sọ̀rọ̀ sí wọn. Ọ̀gbọ́n tá ànábì wí náà ni ànábì ní sẹ́ àní inú ẹ̀ṣẹ̀ ńláńlá ló wà, inú ẹ̀ṣẹ̀ tó bá yẹ pé bọ́yá lèèyàn tuntun lè ráforíjìn Ọlọ́run, òun ní kíni? Òun ní kí ọmọdé, kí ọmọ téèyàn bí, ọmọ téèyàn bínú o, kó wá bẹ̀rẹ̀ sí ṣépè fún bàbá ẹ̀, kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kàṣàṣàkà sí bàbá ẹ̀. Kí là ń pè lépè? Ẹ́ ní tí wọ́n ń pè ní èpè náà ní kéèyàn máa sọ àwọn ọ̀rọ̀ tí ó bà bàbá ẹ̀ nú jẹ́, ọ̀rọ̀ tí ó mọ̀ mú bàbá ẹ̀ sọ pé asẹ́mi mo sì bí ọmọ yẹ àbọ̀ máa lè ni, because ọmọ gidi, ọmọ alálùbáríkà, ọmọ tá a bí léere, ọmọ tó ní bíbí, tó sì ní èèyàn lẹ́yìn, tó sì ní títọ́, kò ní sọ̀rọ̀ sí bàbá ẹ̀ ṣàkàṣàkà. Àjásí pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí bàbá tiwa yìí, bó ń ṣe ń sọ pé bàbá tiwa yìí yóò lọ́pọlọ lẹ́nu rẹ lọ́hùn, tó ń sọ pé bàbá tiwa yìí yóò wọ náà lẹ́nu rẹ lọ́hùn, ajẹ́pọ̀ òní bíbí, ajẹ́pọ̀ máa lè ní ọ́. Ọ̀rọ̀ anabi Muhammad ni. Anabi ni qala yasubbu rajulu aba rajulin. Gbogbo ìgbà tí ènìyàn kan bá ń tí ń bú bàbá ẹnìkan, tí ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá ẹnìkan, tí ń rubbish bàbá ẹnìkan, tí ń pe bàbá ẹnìkan lópònú, tí wọ́n ń sọ pé bàbá ẹnìkan yọ wọná, tí wọ́n ń sọ pé bàbá ẹnìkan ọ̀nà tí àtúbọ̀tán rẹ̀ àtúbọ̀tán ọmọ, fayasubbu aba, wọ́n bú bàbá tiẹ̀ náà. Kódà tán bá bú bàbá ẹ̀ tán, wayasubbu ummahu, wọ́n á tún bú yẹ. Gbogbo ètò ń ṣe yẹn kọ̀kẹ́ mi, gbogbo kẹnu rẹ ẹnu rẹ dùn lórí irọ́ ẹ, ọ̀hún sọ̀rọ̀ sọkúsọ ẹ, àwọn èèyàn ń follow ẹ, kọ̀ọ̀kan mi ò bá ní 1 million followers, I don't care. But for you to gbé ẹnu rẹ wá láti wá máa bá bàbá àgbà látúnni ṣe, láti máa bú wọn láyà ìròbí lájọ mo ti dógbòmọ̀ṣọ́ yìí, ìròbí látijọ́ tí mo ti bí mi sógbómọ̀ṣọ́ yìí, ìròbí látijọ́ tí mo ti dàgbà sógbómọ̀ṣọ́ yìí, ẹnìkan bú bàbá àgbà látúnni ṣe rí. Ìròbẹ́ nìkan tiẹ̀ ní God, ó tiẹ̀ láyà tí ó wàá jáde, tí ó wàá sí kíni, tí ó mọ sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá àgbà látúnṣe. Ìwọ là kọ́kọ́, ìwọ là kọ́kọ́, ìwọ là kọ́kọ́. Kí náà ń pokọ rẹ̀? Mọ̀nà anta min bayti nadir. Àwọn tí wọ́n bá gbọ́rọ̀ rẹ̀ ìgan nínú àwọn tí wọ́n bá ń pòrò rẹ̀, wọ́n á sọ fún ọ pé o ti sọ́jù. Ó dá mi lójú bẹ́ẹ̀. Wọ́n á sọ fún ọ pé o ti sọ́jù, o ti wí jù, wọn kì í sọ̀rọ̀ báyìí ságbàlagbà. Ó dá mi lójú pé àwọn ní bíbí, wọ́n ní títọ́jú wọ gẹ́gẹ́ lọ. So ittaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ó fẹ́ dáná ogun mi, ó fẹ́ dá wàhálà mi kalẹ̀, ó fẹ́ kájá sí pé bí wọ́n ṣe fẹ́ pàkan tí ọ̀kan tún fẹ́ kọ́kàn ó tún rú látẹnu tiẹ̀, nítorí pé ìṣèyàn rí.
Anabi Muhammad sallam ó tún sọ nínú the same hadith, nínú riwaya mi, ó ní inna min akbaril kaba'iri an yal'ana rajulu walidayhi. Qalu ya Rasulallah, wa kayfa yal'anu rajulu abahu? Qala yasubbu rajulu rajula fayasubbu abahu wa yasubbu rajulu ummahu fayasubbu ummahu. Sallallahu alayhi wa sallam. Ọmọ yìí, lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọmọ yìí, lọ sọ́ra rẹ o. Ọmọ yìí, tájà rẹ bá ń sínwín, lọ mojú náà o. Má fi bàbá àgbà lásán ní ṣe, má fi wọ́n ta yín o. Wọ́n yé sẹ́ni àrífín lọ́dọ̀ rẹ o. Wọ́n yé sẹ́ni à ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí lọ́dọ̀ rẹ o. Wọ́n yé sẹ́ni ìdọ̀tí láwùjọ o. Wọ́n yé sẹ́ni àárọ́bíṣì láwùjọ o. Bàbá àgbà látún ní ṣe ni, kì í ṣẹlòmí o. Ó ti get, kì í ṣẹlòmí o. Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ rádaràda ni, ọ̀rọ̀ játijàti ni, ọ̀rọ̀ tí wọn ò gbọ́dọ̀ sọ pé o ní bíbí, o sì ní títọ́, o sì láwọn tó bí wọn náà. Ǹjẹ́ tẹ́nìkan bá tiẹ̀ wá jáde tó wí báyìí sí bàbá tó bí ọlọ́mọ, tó wí báyìí sí ìyá tó bí ọlọ́mọ, kí ni wọ́n ó ṣe rí? O treat topic, ọ̀kan treat, ọ̀kan sọ̀sọ́kúsọ, ọ̀kan wíwíkúwí, ọ̀kan sọ tó rí. Àjásí pé o láyà, àjásí pé o sọ pé kò sí tí ó ṣẹlẹ̀. Gbogbo àwọn tó bá já sí pé wọ́n bá wá mọ̀ kí wọ́n tó lọ kìlọ̀ fún ọ. Máa ṣe program rẹ lọ lọ́nà tó wù ọ́, àmọ́ máa rántí pé innamal a'malu binniyat wa innama likulli mri'in ma nawa. Máa rántí o, yọ́yọ́ lẹ́nu pé tó bá dọjọ́ àlùkìyámà, ìfọ̀ àbílátayé yìí náà, ó rò bọ́ lẹ́sàn tó ń ṣe ni ò ní lẹ́sàn. Ó rò bọ́ lẹ́sàn ni. Ó lè kọ́rọ̀ jọ, wọ́n lè kọ́lé fún ẹ, wọ́n lè ra mọ́tò fún ẹ, kódà wọ́n tó lè rán ọ lọ sí hajj, wọ́n lè máa rán ọ lọ sí humura, wọ́n ṣe ẹ̀ ń sìn, kódà wọ́n lè máa kówó fún ọ. Àmọ́ wàlà ákìbàtú lil muttaqin, wàlà ákìbàtú lil muttaqin. Àtúbọ̀tán ló ṣe pàtàkì. Kọ́ ẹ kó máa du àtúbọ̀tán léyìn, du àtúbọ̀tán ara rẹ, du àtúbọ̀tán àwọn ọmọ rẹ. History, má jẹ́ kí history ó padà tẹ̀ lórí ẹ negatively pẹ̀lú ìsọkúsọ tó sọ sí bàbá àgbàlá tó ń ṣe. Láàjọ mo ti dógo tí wọ́n ti bí mi sÓgbómọ̀ṣọ́, tí mo sì ti wà lọ́dọ̀ bàbá àgbàlá tó ń ṣe, tí mo sì fi dàgbà, tí mo fi parí, tí mo fi jáde, tí mo fi di síyìn ìrẹ́ ń tọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí bàbá àgbàlá tó ń ṣe, àfi wọ́ nìkan. Ẹni tó bá rírú ẹ̀, tó rírú bí tí wọ́n ti sọ̀rọ̀ báyìí sí bàbá àgbàlá tó ń ṣe, kó mu wá. Mi wàá mọ̀. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò mi, sọmọ Ògbómọ̀ṣọ́ larákùnrin yìí àbọ̀mọ bòmíì? Sọmọ Ògbómọ̀ṣọ́ larákùnrin yìí àbọ̀mọ bòmíì? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn ètò yìí, àwọn wà mí ń beládìí Ògbómọ̀ṣọ́, sọmọ Ògbómọ̀ṣọ́ ni àbọ̀mọ bòmíì? Ò wá ní tó sọ mọ́, ò ní tó wí mọ́, ò lè try, ò lè discuss the issue educationally for people to know that you have that brain. So bàbá àtúntì lọ wá pick. Mo fọba tó ní mí sẹ̀rí, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó dìde tí ó wà máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá tó ní sí bí wọ́n ti sọ yìí. Wa anta salim, ajẹ́pọ̀ máa lè ní ọ. Wa anta salim, ajẹ́pọ̀ ní bíbí. Wa anta salim, ajẹ́pọ̀ wọn kọ́ ògbẹ̀kọ́, torí pé kò síbi tí Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa àti anabi Muhammad sallallahu alayhi wa sallam, kò síbi tó ti ní ká máa ṣe báyìí. Kí ló fẹ́ gbàgbé eléyìí kó lè bá a mọ́ pọ́ mọ̀rọ́ sọ káwọn tí bóyá wọ́n ń pa àwọn followers rẹ, kó lè wá pé òkè kó tó lè ní followers dáadáa, ká tí lè bá a máa sọ fún ọ pé oníjàrá àpé àṣẹ lágbájá yẹn, òun ló fèsì ẹ, òun ló sọ̀rọ̀ sí ẹ, òun ló sọ̀rọ̀ sí wọn, òun ló blast wọn. Mo fọba tó ní mísẹ̀ rí, àtúbọ̀tán rí òsí fún ọ. Wàlá, kò yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀nà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wá Muhammadu Rasulullah, ó sì tún wá gbé wọn síwájú. Tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ tiẹ̀ lọ́wọ́ ní mẹ́ni tó ń sọ̀rọ̀ rẹ̀, ó sì tún wá gbé bàbá mi àgbàlá tó ní ṣe. Ó dẹ̀ tún wá gbé bàbá mi àgbàlá tó ní ṣe, ó sì tún gbé wọn síta. Gbogbo ẹ̀yin tẹ́ jágbàlagbà l'Ógbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin tá ń bọ̀wọ̀ fún, gbogbo ẹ̀yin tí àwa ń lo ntí ìsìláàmù ń kọ́ wa nípa pé laysa minna sọ̀gírù la yukrimul kabira wa laysa minna alkabiru la yarhamu sọ̀gíra, táwa ń tẹ̀lé yín, tá a sì ń bá tọ́ yín, ẹ kìlọ̀ fún bọ̀bọ̀ yìí o.
Ẹ kìlọ̀ fún bọ̀bọ̀ yìí o, kó jẹ́ àṣemọ fún un, kó jẹ́ àsọmọ fún un, kó má sọ̀rọ̀ bàbá àgbà Látúnṣe bí ò ṣe dáa mọ́. Kó jọ, mo fọlọ́run bá bí ọ, dákun torí Ọlọ́run, go and stop. Ìpín kọ́ ọmọ sọ̀rọ̀ tó bá fẹ́ ṣe. Kí ló tiẹ̀ wá tẹ́jú pé ìwọ wá tiẹ̀ wá ní your own personal content? You cannot pick a topic tí ó wúlò fara ayé, tí ó ṣàǹfààní fara ayé, táwọn èèyàn ó derive knowledge ń bẹ̀. Àyàfi kọ́ máa wá ibi tó attach mọ́, àti ibi tó ti máa debunk, àti ibi tó ti máa bú àwọn èèyàn, tó ti máa bú àwọn èèyàn. Ìwọ lórí ọ̀fẹ́ àti pè mọ́mù rẹ ní tó bá jẹ́. Anybody náà lórí ọ̀fẹ́ àti pè mọ́mù rẹ ní tó bá jẹ́. You get? So o need láti máa sọ pé kó máa condemn ẹnìkan ipe ntówí ò ṣe, ìtówí ọ̀dà, ntówí ò correct. Ta ni wọ́? Mani anta min bayti nadir. Ta ni wọ́ tó sọ pé ẹ̀dá náà o? Ok, gbogbo alálọ́bì kankan náà abiláyé Anabi wa Muhammad sallam, gbogbo èèyàn lọ́lọ́bì kankan náà. Ṣé gbogbo èèyàn lọ́lọ́bì kankan náà? Ọ ọmọ gbàtà nàbí fi jíṣẹ́ ni. Ṣé gbogbo èèyàn lọ́gbàtà nàbí Muhammad sallallahu alayhi wa sallam, despite the fact that Allah sent him to the entire nation? Ṣé gbogbo èèyàn ló wá gbà ti tànẹ́bí Muhammad? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó wá ń sọ̀rọ̀ sí bàbá àgbà Látúnṣe anyhow. Muhammadu Rasulullah sallam, be warned. Dákun torí Ọlọ́run, má jẹ́ kí ahọ́n rẹ̀ yìí ó kó bọ̀. Ìsọkúsọ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. O tún wá ń sọ pé bàbá àgbà Látúnṣe wọn à ní kíni, wọn à ní làákàyè. Á la ilaha illallah. O tún wá ń sọ fún wọn pé iná ló yẹ kí wọ́n wọ̀. Á o tún wá ń sọ fún wọn yìí pé àtúbọ̀tán rú wọn yìí báyìí báyìí. Táwa nìwọ tó ń ṣe báyìí? Àwọn tó bá bí ọkùnrin tètè fà ọ́ so, báyìí ó ti mùmúkùmù, báyìí ó ti mùmúkùmù, torí pé téèyàn ò bá mùmúkùmù kò ní mọ sọ̀sọ́kùsọ. Wọ́n tiẹ̀ kọ́kọ́ ronú pé ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ yìí, ẹni tí mo fẹ́ come out fún yìí, ṣé mo tó bẹ́ẹ̀? So yẹ kó rí bẹ́ẹ̀? Lájọ tí mo ti ń bẹ láyé sẹ́, tí mo ti ń bẹ l'Ógbómọ̀ṣọ́ yìí, tí wọ́n bí mi sógbómọ̀ṣọ́ yìí, mi ò rí bìkan tẹ́nìkan ti sọ̀rọ̀ ṣàkàṣàkà, ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ rádaràda sí bàbá àgbà Látúnṣe tó èyí tí wọ́n sọ yìí. Ẹni tó bá mọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀ rí, kó bá mi type ẹ̀ sórí kíni, kó bá mi type ẹ̀ sórí lábẹ́ comment wípé ok o, ìjọba yìí o, lọ́dún báyìí o, irú nǹkan báyìí ṣẹlẹ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n sọ báyìí sí bàbá àgbà. Kò sí, ìwọ lẹni àkọ́kọ́. Ìtàn ò sì ní gbàgbé rẹ̀. The history will not forget you. Ìtàn ò ní gbàgbé ẹ̀. Bájà rẹ̀ bá ń sínwín, dákun lọ mojú náà. Dákun, tájà rẹ̀ bá ń sínwín, dákun lọ mojú náà. Bàbá àgbà Látúnṣe, wọ́n jẹ́ ẹni tó ní pẹ̀lẹ́, wọ́n jẹ́ ẹni tó ní sùúrù, wọ́n jẹ́ ẹni tó máa ń lọ jẹ́, wọ́n jẹ́ ẹni tí kì í fẹ́ wàhálà, wọ́n jẹ́ ẹni tí wọ́n fẹ́ máa wà níbi kí nǹkan ó dá, kí nǹkan ó dá, kí nǹkan ó dá ní gbogbo ìgbà. Wọn kì í sì ṣàbòsí, wọn kì í ṣàbòsí. Ọlọ́run ò fàbòsí rán wọn. Bàbá àgbà Látúnṣe, Ọlọ́run ò fàbòsí rán wọn. Ọlọ́run ò fi musabsabun la ilaha ahulahi wa la ilaha ahula. Ibi wọn náà belong síbì kan, jọ kálukú náà belong sọ bá belong sí. Must you condemn a particular group and you are affirming your own group? It's not done, it's not done. Kò sí ní tó burú bẹ́ẹ̀. A lè jọ ṣe nǹkan kan náà, a lè jọ ṣe nǹkan kan náà, a lè jọ wà bí nǹkan kan náà, a lè jọ tẹ̀lé nǹkan kan náà. Ibi tó ń tẹ̀lé yẹn, máa roko síbẹ̀, roko síbẹ̀, má bọ́ sí side ẹlòmíì kó wá máa bà kó máa wí kú kó máa sọ̀sọ́kùsọ bí ẹni pé ta ni ó mú ọ, bí ẹni pé kí ló ní ó ṣẹlẹ̀. Wàláhì, tó wáyé pé wọ́n rán ọ lóòótọ́ ni, wàláhì, tó wáyé pé báwọn bá rán ọ ni, tí wọ́n bá rán ọ, that is, tí wọ́n bá rán ọ, àwọn tó rán ọ gan sọ fún ọ pé ah, eléyìí kò yẹ kó sọ, torí pé ó dá mi lójú pé àwọn kò lè sọ̀rọ̀ ẹ̀ sí bàbá àgbà Látúnṣe. Wọ́n kì í wojú bàbá àgbà Látúnṣe. Ẹni ọ̀wọ̀ ni bàbá àgbà Látúnṣe ń jẹ́ níwájú wọn, ẹni àyẹ́sí ni, ẹni àpọ́nlé ni wọ́n jẹ́. Èyí tí wọ́n wá sọ yìí, ìwọ lẹni àkọ́kọ́ tó kọ́ sọ l'Ógbómọ̀ṣọ́. Ó ṣe gidi gan. Thank you very much. Ó ṣe gidi gan. Ó ti yé. Àmọ́ go and stop it. Wàláì, go and stop it. Bí ṣe máa bọ̀ ní o, bí ṣe máa ṣẹlẹ̀ ní o, bí ṣe máa wá ní o. Ńgbà tó bá sọ adúrú ọ̀rọ̀ yìí sáwọn tó sọ sí, ṣé bàbá tó sọ sí yìí, wọn ò lọ́mọ?
Ṣé bàbá tó sọ sí yìí wọn ò léèyàn? Ṣé bàbá tó sọ sí yìí wọn ò lọ́mọ kéwú? Ṣé bàbá tó sọ sí yìí wọn ò níjọ? Ìní wàhálà wà á dé, fìtínà wà á dé, yóò wà á di fìtínà, irú rẹ̀ ó sì sá lọ ni. Gbogbo ń tọ́ ń sọ yòókù kọ̀ọ̀kan mi, ọ̀rọ̀ bàbá àgbà Látúnṣe tó fi sí, tí n bá ní play gbogbo ń tọ́ sọ yìí, in fact, ó ń kàn bà mí nínú jẹ́ ní. I was weeping when I was hearing your voice tarnishing the image of my mentor, my teacher, my father for that matter. Ọmọ àlè èèyàn ni wọ́n sọ̀rọ̀ ẹ̀ sí tí ò ní sọ̀rọ̀. Gbogbo tèmi wá ń sọ yìí, mo ń try láti sọ fún ọ yìí pé go and stop it. It is too much of you. It is too much. You are so small for these derogatory terms. You are so small for this harassment, for this embarrassment. You are so small. You are so small. You are so small. Ah, nígbà tí ìsẹ̀gbẹ́ àtẹgbẹ́ rẹ̀ jọ ń sọ̀rọ̀, nígbà tí ìsẹ̀gbẹ́ rẹ̀ àtẹgbẹ́ rẹ̀ lè jọ ń sọ̀rọ̀, tí èsì category rẹ̀, ó bàbá àgbàlá tó ń ṣe ni. Ó dá mi lójú pé àwọn tí wọ́n bí ọ gangan, bàbá àgbàlá tó ń ṣe ti bírú wọn. Yes, wọ́n ti bírú wọn. Ọmọ jò ní ọ, nígbà wo ni wọ́n bí ọ? Nígbà wo ló dàgbà? Ọwọ́ àmọ́ ọmọ wa níbì kan, ọmọ wa sọ̀sọ́kúsọ, ọmọ wa wí ikú ibi ẹni pé kò tiẹ̀ sí kíní kankan kọ́ á. Gbogbo tó ń sọ yẹn ò kàn mí, mi dẹ̀ ní dá sí i ju pé bàbá àgbàlá tó ní ṣe yìí. Ah, no, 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 no. Ṣé wọ́n lè sọ orú ẹ̀ sí bàbá tiẹ̀ kí ni ọdún? Ṣé wọ́n lè sọ àwọn ọ̀rọ̀ ńláńlá tó sọ yìí? Àwọn olóṣùká, ẹ̀yin sùnmọ́ra tèmi náà jọ́kan nínú wa, ẹ̀ gbọ́rọ̀ àwọn olóṣùká. Ṣé irú àwọn bàbá tí ò ní làákàyè? Ah, òyì tún pé bàbá àgbà látún ní sí wọn síwájú, òyì tún sọ fún wọn pé wọn à ní làákàyè. Ah, la ilaha illallah, bọ́yá ni àtúbọ̀tán ọlọ́tọ́rọ àforíjìn torí ànábì ló sọ́fà ipe inna min akbaril kaba'iri an yal'ana ar-rajulu walidayhi. Qila ya rasulallahi wa kayfa yal'anu ar-rajulu walidayhi? Qala yasubbu ar-rajulu aba ar-rajuli fayasubbu abahu wa yasubbu ummahu. Tó ara tó ń sọ nìyẹn. Ọmọ ọmọ ọ̀sán ní kókù máa báyẹ̀ ẹ̀ ìlú ń sọ̀rọ̀ rẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa rí, ẹ lọ sọ fún pé kó má fi bàbá àgbà Látúnṣe, kó má fi make follower, kó má fi bàbá àgbà Látúnṣe, kó má fi make viewing, kó má fi bàbá àgbà Látúnṣe, kó má fi wọn popular. Kó jọ̀ọ́ torí Ọlọ́run tó ta Nabi Muhammad. Tó bá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ bọ́ọ̀bà ṣe sọ̀rọ̀, má fi bàbá àgbà Látúnṣe tayín. That is my own stand. Ọ̀gbọ́ ọmọ kéwu wọn làwa, bàbá wa ni wọ́n jẹ́ o. Bàbá wa, kódà bàbá tó tún bí àwa, àwọn ni wọ́n bí wọn. Bàbá tó tún bí àwa, àwọn ni wọ́n tọ́ wọn. Bẹ́ẹ̀ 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 lọ l'Ógbómọ̀ṣọ́ yìí. Ẹnìkan ò rubbish bàbá àgbà Látúnṣe rí. Mo ṣe ń sọ fún ọ, ẹnìkan ò rubbish bàbá àgbà Látúnṣe rí l'Ógbómọ̀ṣọ́ yìí. I have never had it. Mi ò gbọ́ rí láyé. Ìwọ lẹni àkọ́kọ́. Ìtàn ò sì ní gbàgbé ẹ̀, ìtàn ò sì ní gbàgbé ẹ̀. Kí ló tó fẹ́ máa sọ̀rọ̀, tó fẹ́ máa takò ń tà nẹ́bí wí? Ànẹ́bí ní kò tọ́ kí ọmọ kan kó máa ṣépè fún bàbá ẹ̀, kí ọmọ kan kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá ẹ̀, kí ọmọ kan kó máa wù ọmọ àlè. Báwo ni wọ́n ṣe wá ń ṣe báyìí? Nígbà tí bàbá wa kìíní kan Ògbómọ̀ṣọ́, bàbá wa kìíní kan Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ títí ẹ mọ àlè lọ́ọ̀bì kankan náà. That is the fact. Ọ̀rọ̀ tí mo dẹ́ ń sọ yìí, ó rí pé òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni. Even nínú ilé gangan, láàrin lọ́kọláya, láàrin ọmọ, láàrin family, we cannot go the same direction. Yes, níbo ló ti rí tí wọ́n go the same direction rí? Owó tànàbí wa Muhammad sallam ni, owó Maka ni, kọ́bla dhihabi ila Madina. Ṣé gbogbo àwọn èèyàn ló gbà fún ni? Ṣé gbogbo àwọn èèyàn ló gbà fún? Bàtà nàbí tún dé Madina náà tán, kò kí ṣe gbogbo èèyàn ló gbà fún. So kullu hizbi bima ladayhim farihun. Ibi ó bá belong sí, máa ṣe bẹ̀ lọ. Ẹnìkan kan ò mú ẹnìkan kan ọ̀dọ́ làwọn ẹnìkan kan ò fìtínà ẹ, but mọ́ wàá fẹnu bá bàbá àgbà Látúnṣe. Bàbá àgbà Látúnṣe lórí ọ̀fẹ́ àti belong sí tó bá wù wọ́n. Ìwọ kó dictate fún wọn.
Ọ̀rọ̀ tán dẹ̀ ń sọ kò kí ń sọ̀rọ̀ kan tẹ́ ẹ pé ó ju ẹnu wọn lọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn kò ju ẹnu wọn lọ, tí wọ́n wá fi ń sọ ìsọkúsọ, tó fi ń wíwíkúwí, tó fi ń sọ̀rọ̀ ságbàlagbà tẹ́nìkan ò wojú wọn rí l'Ógbómọ̀ṣọ́ yìí àtàgbègbè rẹ̀. Everybody, àyẹ́sí àyẹ́sí ni, àpọ́nlé àpọ́nlé ni wọ́n ń ṣe fún bàbá àgbà Látúnṣe, tó jẹ́ bàbá tiwa, tó jẹ́ àfa tiwa, tó jẹ́ olùtọ́ wa, tó jẹ́ olùrò wa, tá a gbà fún tọkàntọkàn. Ó wá jáde, ó wá dìde ńlẹ̀, ó wá ń wí ikú yìí sí bàbá àgbà Látúnṣe. Go and go and, oh God, lọ sọ́ra rẹ o, please, lọ sọ́ra rẹ, wàláì, lọ sọ́ra rẹ. Gbogbo ẹ̀yin tẹ̀sí jẹ́ àgbàlagbà, tẹ́ fẹ́ kó Ògbómọ̀ṣọ́ dàrú, tẹ́ fẹ́ kó Ògbómọ̀ṣọ́ bàjẹ́, ẹ ti bọ́ yé, tẹ́ sì fẹ́ ṣe ní egbìnrin eléyìí ní ìsìn, egbìnrin ọ̀tẹ̀ ni. Bá a ṣe ń pa kan lọ̀kan tún rú, bá a ṣe ń pa ẹ̀yin tẹ́ ń kó bá, ẹ̀yin tẹ́ ń kó bá, ẹ̀yin tẹ́ ń kó bá náà nù, ẹ̀ ń kó bá ni. Just in fact, ẹ tiẹ̀ wá kí gbogbo ẹ̀ ó tiẹ̀ settle, ẹ tiẹ̀ wá kí peace reign l'Ógbómọ̀ṣọ́. Wọ́n bá ti ń gé yín níka, ẹ tún máa bọ̀ míì. Wọ́n bá ti ń gé yín níka, ẹ tún máa bọ̀ míì. Kí ló dé tẹ̀yàn wá peace? Kí ló tẹ̀ wá tẹ̀ fẹ́ wà peaceful? Kí ló tẹ̀ fẹ́ káwọn èèyàn máa rí, kí wọ́n máa rí yín ní rí ẹni onípẹ̀lẹ́pẹ̀lẹ́? Islam wa, it is a religion of peace. Ọ̀rọ̀ tó sọ yìí ò lè mú peace wá. Ọ̀rọ̀ tó sọ yìí ò lè mú peace wá rárá. Àwọn ọmọ bàbá àgbà Látúnṣe ò ní fojú rẹ̀ wọ̀ ọ́. Ọmọ kéwù bàbá àgbà Látúnṣe ò ní fojú rẹ̀ wọ̀ ọ́. Ọ̀rẹ́ bàbá àgbà Látúnṣe ò ní fojú rẹ̀ wọ̀ ọ́. Ìjọ bàbá àgbà Látúnṣe ò ní fojú rẹ̀ wọ̀ ọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí. So Ọlọ́run kó jọ kó wọlé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó jọ kó fún wa ní òdodo rí, kó sì fún wa lórí ọ̀fẹ́ láti tẹ̀lé, kó dẹ̀ fún wa ní irọ́ rí, kó dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ láti jìnnà sí. Èyí tó sọ yìí ò tún nǹkan ṣe o. Èyí tó sọ yìí, ó tún da petrol sí ni. Èyí tó sọ yìí, ó tún turn everything upside down. Ó sọ̀rọ̀ rí, ó sì portray ibi tó ti wá ní pé wọ́n kọ́ ẹ, wọ́n dẹ̀ lè kọ́ ẹ, ṣùgbọ́n ò gbẹ̀kọ́, torí pé kò síbi tí wọ́n ti ní ká sọ̀rọ̀ ságbàlagbà, kò síbi tí wọ́n ti ní ká bú àgbàlagbà, kò síbi tí wọ́n ti ní ká wú àgbàlagbà nílẹ̀, most especially ká tó wá máa sọ pé àgbàlagbà oríire ò pé. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọmọ kékeré tó bá lásọ bí àgbà kò lè lékìsà bí ẹ̀. Ìrírí ayé wo lórí? Níjọ́ tí wọ́n ń jà fún Islam l'Ógbómọ̀ṣọ́, níjọ́ tí wọ́n ń jà fún kí Islam ó dúró, ọmọ tó ṣe àwọn àgbàlagbà tó ń jà fún Islam ni a rí nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bá lọ, ọ̀pọ̀lọpọ̀ wọ́n fọmọ rí, wọ́n fọmọ dí nígbà tí gbogbo ẹ̀ ń gbóná l'Ógbómọ̀ṣọ́, tí wọn ò tí ì gbé mi, tí wọn ò tí ì bí wọn náà. Àwọn bàbá tó ń rubbish yìí, àwọn ni wọ́n mú Islam dúró. Àwọn bàbá tó ń rubbish yìí, àwọn ni wọ́n mú Islam dúró. Àwọn ni wọ́n fi ọpọlọ tọ́lọ̀ ń bù wọn ni wọ́n fi gbé kalẹ̀ tí Islam fi gbèrú l'Ógbómọ̀ṣọ́. Tó wáyé pọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ gidi wá ní ọ ni, àtọmọ Ògbómọ̀ṣọ́ àtàtà láà, òun ní ṣe kíni, òun ní fi bí sólóore. Bàbá àgbàlagbà ń bẹ nínú ẹni tó ṣe kíni, tó kún Ìsìlámù lọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́ yìí. Wọn kì í sí, wọn ò sí nínú ẹni tó ṣe pé tí ń gbìyànjú kí Ìsìlámù ó dàrú. Law kushifa annali ìjáàbò la rọ̀háìnà, tí wọ́n bá sì hàn ó rí pọ̀rọ̀ tí mo ń sọ yìí bó ṣe rí nìyẹn. Mọ́jọ́ ó bàjẹ́ ni bàbá àgbàlagbà ń ṣe dáadáa wọn, àti mọ́jọ́ ó bàjẹ́, àti sùúrù tán máa ń ṣe, àti kọ́sádà kọ́sádà iná ni wọ́n fi pè wọ́n ní atúnniṣe. Ǹjọ́ ọmọ ẹni tó fún wọn látúnniṣe sọ mú kọ ẹni tó fún wọn látúnniṣe? Wọ́n pè yàn látúnniṣe, ọ̀wá ń sọ pé àwọn bàbá tí wọ́n ń wé láwà níyì, àwọn bàbá tí wọ́n tọpọlọ wọn ò pé. Ah, la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Ó sínú èèyàn rí, ó dẹ̀ sí òjá mọ̀pọ̀ ní bíbí. Allah, Ọlọ́run wọlé àná Muhammad kó bá wa tó Ògbómọ̀ṣọ́ ṣe. Ọlọ́run kó wọlé àná Muhammad kó fi wá lọ́kàn báyìí l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run kó fi kó wọlé àná Muhammad, gbogbo àwọn tí ó dògbómọ̀ṣọ́ rú, Ọlọ́run dákun bá wa lé wọn kúrò l'Ógbómọ̀ṣọ́. Alibarika ọlá bíbí àná Muhammad sallallahu alayhi wa sallam. Mi ò, ìwọ ni mò ń bá wí o. I'm not talking to anybody else. I'm not talking to anybody else. Sọ pé mi ni mo lọ̀rọ̀, èmi mo sẹ̀ mọ́ tí mò ń sọ. Ìwọ ni mò ń bá wí. Ọ̀rọ̀ tó sọ yìí ni mò ń sọ fún ọ pé ojú ẹnu ẹ lọ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ yìí ni pé o ti fi tako ọ̀rọ̀ anabi Muhammad.
Tánàbì ní a gbọ́dọ̀ bú bàbá ẹnìkan, a gbọ́dọ̀ ṣépè fún bàbá èèyàn, gbọ́dọ̀ ṣépè fún bàbá èèyàn. Ìwọ tí o ti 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 fẹ́ jẹ́ ká yé ọmọ bú àwọn tó ní ẹ̀, o ti fẹ́ jẹ́ ká yé ọmọ wo báwo ni wọ́n ṣe train rẹ, torí pé mo fi pé àmọ́ sá wẹ́ wọ́n lè train ẹ kó o má gba training nítorí tó fẹ́ jẹ àti nítorí tó fẹ́ jẹ́. Jadil billati hiya ahsan in Islam wí. Kódà tí wọ́n bá tiẹ̀ wá rí kinní kan tó kù díẹ̀ káàtó, ó dẹ̀ mú ẹ̀rín tiẹ̀ wá lọ́nà tó ní takẹ́ni kankan. Níbo ló ti gbọ́ kéèyàn máa ṣe wá sí, kéèyàn máa dáko èèyàn? Ó fẹ́ túyàn sí òun dáko ẹ̀. Imam Shafi'i ní gbogbo wọn tó bá rí nǹkan kankan tí mo ṣe tí ò da, má bú mi publicly, pè mí kó bá mi sọ, pè mí kó bá mi sọ. Imam Shafi'i ní tó bá fi lè gbé mi síta, tó wá tó ń sọ ṣàkàṣàkà sí mi, tó tí gbogbo ayé ń gbọ́ pé èmi ló ń bá wí, ẹ́ mi ò ní fún ìyìn ní tẹ̀lé ọ, ìyìn sì gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Kódà kọjá pé oyin ló fi sẹ́nu tó ń fi ń sọ̀rọ̀. Why can't you use your wisdom? Why can't you think before you talk? Kí ló tó rò kó tó sọ? Kí ló tó rò kó tó sọ? Ha, àbó ti gbàgbé pé ẹyin lọ̀rọ̀ ni, tó bá bọ́lẹ̀ kò sí kó mọ̀. Bàbá àgbà lásán lè ṣe ló kàn mí o. Gbogbo tó ń wò mí, gbogbo tó ń gbọ́ mi, bàbá àgbà lásán lè ṣe ló kàn mí. Ilé àfa mi ò ní bàjẹ́, ilé àfa mi ò ní dàrú. Gbogbo àwa tí àfa kọ́ àní dọmọ ọlọ́mọ àti ní dọmọ àlè. Gbogbo àwa tí bàbá bí, Ọlọ́run jẹ́ àsanjọ́ fún wọn. Bàbá àgbà lásán lè ṣe, ẹ má wọrí, okọ yín ò ní bàjẹ́, okọ yín ò ní bàjẹ́. Kódà ẹ tún máa gba yìí sí ni, ẹ tún máa hàn sí ni, ayé tún máa fẹ́ràn yìí sí ni. Albarkola Muhammad al-Amin. Ẹ fi gbogbo ẹ lẹ̀ fọlọ́n, ẹ máa wòran, ẹ wòran. Àmọ́ bẹ́yìn bá dákẹ́, àwọn ò ní dákẹ́. Bẹ́yìn bá dákẹ́, àwọn ò ní dákẹ́. Bẹ́yìn bá dákẹ́, àwọn ò ní dákẹ́. Ilé bàbá àgbà lásán sí ò ní dàrú, ilé bàbá tààtún ò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Barkola Muhammad al-Amin. Bàbá kábíyèsí, Ọlọ́run kó bá bọ́lá kọ́lá wọn, Ọlọ́run kó bá bọ́lá kọ́lá wọn, Ọlọ́run kó jẹ́ kárí wọn pẹ́. Àti gbogbo àwa gbogbo májẹ́ ọbàjẹ́ Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kó bàjẹ́, tẹ́ fẹ́ kó dà irú eléyìí nìsín, wọ́n sáfẹ́ kí nǹkan dàrú kọ́ wá nísìn. Gbà tó ń kálukú náà bá wá dìde látara ọ̀rọ̀ tó sọ yìí, tó wá tí commotion wá ṣẹlẹ̀, tó ń kálukú wá bẹ̀rẹ̀ sí dàlú, tó bá bẹ̀rẹ̀ sí kankan, wọ́n ọ̀ sá lọ nífa. Mi ò tiẹ̀ rò bọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ́, tó pé tó wáyé pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ́ ni ọ́ máa mọ̀ yìí pé kò sógbómọ̀ṣọ́ kan tí ò kanra wọn, kò sógbómọ̀ṣọ́ kan tí ò kanra wọn. Tá a bá kanra wọn nísàlẹ̀, á kanra wa lókè. Onílùú ò sì ní fẹ́ kó tú, onílùú ò sì ní fẹ́ kó bàjẹ́. Ìbá jẹ́ pé wo ò fẹ́ kó dàrú, kó sì bàjẹ́, kó sì túká, ò ní sọ ọ̀rọ̀ ńláńláńláńlá báyìí sí àáfàá àgbà nínú Ògbómọ̀ṣọ́, àáfàá àgbà tí wọ́n bá àwọn àáfàá àgbà àná lò, tí wọ́n sì jọmọlúàbí lọ́dọ̀ wọn. Sọ̀ọ́mẹ́ni tó fún wọn ní atúnṣe ni, ọ̀ọ́mẹ́ni tó fún wọn látúnṣe ni. Wọ́n á máa dàlú, ìbàjẹ́ wọ́n ń dàlúrú, ìbàjẹ́ wọ́n ń ba nǹkan jẹ́, ìbàjẹ́ wọn ò fẹ́ ìfọ̀kànbalẹ̀ sógbómọ̀ṣọ́, wọ́n fún wọn látúnṣe. Ṣé wọ́n fún wọn látúnṣe ni? Àbí wọ́n máa ń fún yàn ní táìtù láì ṣe pé yẹn ṣiṣẹ́ táìtù náà? Lọ béèrè nínú ìtàn pé ta ló fún wọn látúnṣe, kí ló fà tí wọ́n fi tún wọn látúnṣe. Ìtàn kan ló débẹ̀ tí wọ́n fi fún wọn ní atúnṣe. Ọlọ́run kó jọ kó wọlá ní Muhammad, kó má balẹ̀ àfa mi jẹ́, kó má dalẹ̀ àfa mi rú. Kọ́lọ́n kó jọ kó ṣàánú gbogbo àwa tí wọ́n bí, kọ́lọ́n kó jẹ́ kí wọ́n jèrè wa, káwa náà jèrè wọn. Àbẹ̀rẹ̀kọ́ la mọ̀ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ bá ń fẹ́ràn wọn pẹ̀lú mi. Bàbá àgbà látúnṣe ló kàn mí o, ọ̀rọ̀ atúnṣe ló kàn mí o, ilé atúnṣe ló kàn mí o, ẹbí atúnṣe ló kàn mí o, gbogbo yòókù kàn mí. Tí ó bá kàn mí, in some other days, na another days, ọjọ́ ń bọ̀ tí. Ṣùgbọ́n pé bó bọ́ wà máa bọ́ àbá àgbà látúnṣe, ẹnìkan wà dákẹ́, wọ́n máa pro rẹ, wọ́n máa kú dọ̀sẹ̀, wọ́n máa sọ pé èèyàn ni ẹ́ àá wípé ara àbáyé bó ṣe sọ̀rọ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó dìde, kò sẹ́ni tó bẹ́ẹ̀ tí ó dìbọ́ǹkẹ̀, kò sẹ́ni tó bẹ́ẹ̀ tí ó bá tí ó sọ pé ní tó sọ ọ̀dà ló. No, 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 no. Ilé atúnṣe nílé tiwa, omi atúnṣe la mú, oúnjẹ atúnṣe la jẹ, kéwú atúnṣe la ké.
Atúnniṣe gangan ni wá to the core. We are Atúnniṣe to the core. I dey say illicit child of Atúnniṣe's family. Let me tell you, àìsọmọ ọmọ àlè ilé Atúnniṣe, ọmọ àlè ẹni tí ó gbọ́rọ̀ yìí tí ò lè react, àbẹ tó ṣe kí ni yọmọ portray pé àbí kí ló òun wà one sided. No, bàbá àgbà Látúnṣe là fà wá. Ilé Atúnniṣe ò ní bàjẹ́, kò ní dàrú. Bàbá àgbà Látúnṣe, ẹ forge ahead, ẹ forge ahead, ẹ máa ṣe tí yín lọ fọlọ́run. Ẹ belong sí ibi tẹ́ bá fẹ́ belong sí, ẹ belong sí síbẹ̀. Ẹ jẹ́ ká yóò rí yín pé èèyàn ni yín, ẹ sì sínú kó bàjẹ́, ẹ sínú kó dàrú. Kí ló dé? Ìwọ náà belong sí, wọ́n belong sí. Ọ̀nkálukú ló lè belong sí anywhere. Oh God, ònkálukú ló lè belong, wọn èyí mú yàn án sí. But kí side kan wá máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí side kan, no, no, no. Ibi ó belong sí, ẹ máa pro ara yín lọ, ẹ máa pro ara yín lọ, ẹ máa pro ara yín lọ. Ìsọpọ̀ wa máa wọnú side kan, lọ́mọ wa sọ̀rọ̀ sí wọn, lọ́mọ wa bú wọn. O tún wá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ sẹ́gbẹ́, o tún wá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tẹ́ni tí ò tó ẹ, wá ń sọ̀rọ̀ sẹ́ni tó ju ọ lọ, tó fẹ́ bí bàbá tó bí ọlọ́mọ. Kí ni mò ń tiẹ̀ ń wí? Tó bí bàbá tó bí ọlọ́mọ. Ẹnìkan lè wọnú ilé tí bẹ́ẹ̀ kọ́ sọ bẹ́ẹ̀, kí ni ó dùn? Ọ̀rá dúró àwọn ọ̀rọ̀ tó sọ yìí ni ọ̀rá dúró. Ẹ̀yin yẹn lọ gbọ́ fídíò yẹn, ẹ̀yin yẹn lọ gbọ́ fídíò yẹn. Please go and listen to that video, please. Kódà àwọn tó jẹ́ pé even gan wọ́n rí bíi tiẹ̀ gan, wọ́n sọ pé ìtọ́ sọ yìí lágbára, wọ́n sọ pé ìtọ́ sọ yìí ga, wọ́n sọ pé ìtọ́ sọ yìí ọba tí wọ́n sọ bẹ́ẹ̀. Láwọn tó jẹ́ tiẹ̀ gẹ́gẹ́, tó jẹ́ bíi ti jẹ́ pé they are in your group, they will tell you that this is too much, this is too much. Tí wọ́n láyà wá gbé picture bàbá àgbà Látúnṣe síwájú, wá gbé picture bàbá àgbà Látúnṣe síwájú. Mọ̀nà àǹtà, ta ni wọ́? Ta ni wọ́? Sọ́n fẹ́ kó tó ní ìsìn, àbọ̀ fẹ́ kó dàrú? Sọ fẹ́ kíjà òde ni, àbọ̀ fẹ́ kílù ó sinmi pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí àti picture wọn tó tún gbé síwájú? Oh God, wẹ́ Ọlọ́run kò ṣàánú. Jọ torí Ọlọ́run, mọ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́ sí bàbá àgbà Látúnṣe o. Mi ní kó má ṣe content ẹ, mi ní kó má ṣe life ẹ, mi ní kó má ṣe gbogbo tó ń ṣe, máa ṣe. Ṣùgbọ́n bàbá àgbà ní Àtúnníṣe kọ́ wá jẹ́ pé àwọn lọ́ọ́ máa sọ ìsọkúsọ sí, ló tún wá ní God láti picture, láti paste wọn sórí wall rẹ̀. La ilaha illallah. Ó sọ fún wa pé kò sẹ́ni tí ó mú ọkàn, ó sọ fún wa pé kò sẹ́ni tí ó ṣẹlẹ̀, ó sọ fún wa pé ẹnu rẹ̀ gbà á. Mi wá sọ fún ẹ pé ẹnu rí ò gbà, ẹnu rí ò gbà o. Bàbá tiwa ni wọ́n o, àwọn ni wọ́n bí wa o, àwọn ni wọ́n tọ́ wa o, àwọn ni wọ́n rè wa o. Ṣọ́ra rẹ o, please, ṣọ́ra rẹ o, please, ṣọ́ra rẹ o. Èmi kì í bá èmi èyí téèyàn bá rí ò bá wí, téèyàn bá rí ò bá sọ. Ṣùgbọ́n má fi bàbá àgbà Látúnṣe gain followers, má fi wọ́n gain more followers, má fi wọ́n gain more views, má fi wọ́n gain more comments. Àwọn tó bá ní làákàyè tó tóbi tó dáa, wọ́n sọ fún ọ pé n tó wí ò dáa. Wọ́n sọ fún ọ pé n tó wí ò sí kí ni, kò dáa. Wàláhì tàlà, wọ́n sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn, no, very very bad, very very bad, kò yẹ kó tẹnu ẹ jáde sí bàbá mi àgbà Látúnṣe. Ah, well, idha balagal fitoma lana sabiyyun yakhiru lahul jababiru sajidin. Ntí mo kàn lè sọ fún wọn ni wà dhalika mablaguka minal ilmi. Bó ṣe mọ nǹkan sí náà nù, bó ṣe mọ nǹkan sí náà nù, bẹ́ẹ̀kọ́ rẹ ṣe rí nù, bí bíbí rẹ ṣe rí nù, bí títọ́ rẹ ṣe rí nù, ló fi mọ̀ pé ẹni tó yẹ kó o láálí, ẹni tó yẹ kó o sọ̀rọ̀ sí, ẹni tó yẹ kó o bú, ẹni tó yẹ kó o tún wá máa sọ àwọn ọ̀rọ̀ ńlá. Ooo, àbọ̀ ògbọ́rọ̀ tó ń sọ yẹn ni. Àwọn bàbá yìí tí wọ́n ń sùsù ká yìí, tí wọ́n ní làákàyè yìí, ah, inna lillahi wa inna ilayhi raji'un, inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn lágbára, ọ̀rọ̀ tẹ́yìn ò ní rọrùn sùn mọ́, ọ̀rọ̀ tẹ́ pé ẹ bá jẹ́ dàhán àlàálì ilé bàbá àgbà Látúnṣe, ẹ̀yẹ̀ sì ní rọrùn sùn mọ́, ẹ̀ sì ní rọrùn sùn pé ah, irú ọ̀rọ̀ wo lè yí, irú ọ̀rọ̀ wo lè yí? Kí ni bàbá àgbà Látúnṣe sọ tó wá ju àgbẹ̀ tó jẹnu wọn lọ? Sọ̀n sọ fún wa pé jẹnu wọn lọ ni. Pro your people, pro your people, you too pro your people.
Bàbá àgbàlá tún ṣe pro one was pro his people. Bàbá àgbàlá tún ṣe ibi wọ́n belong sí, wọ́n ṣe, wọ́n sì fẹ́ ṣe muzabzabina muzabzabun la ilaha haulahi wa la ilaha haulahi. Èèyàn máa jẹ́ kéèyàn ọmọ ibi tí èèyàn bá wà ní, ibi wọ́n wà ní wọ́n ń ṣe. Ìwọ náà máa ṣe ibi tó wà, máa ṣe ibi tó wà. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run kó má ba Ògbómọ̀ṣọ́ jẹ́, Ọlọ́run kó má da Ògbómọ̀ṣọ́ rú. Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ gidi tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ àtàtà, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ẹ jẹ́ á fẹ́ràn ara wa. Ẹ má jẹ́ á torí nǹkan kankan, torí nǹkan tí ò tó nǹkan, ká wá divide ara wa, kí family àti family ká wá divide ara wọn, kí wọ́n má wà bára wọn ṣe mọ́, ìyàwó àtọkọ má bára wọn ṣe mọ́, aládùúgbò àtàládùúgbò má bára wọn ṣe, nítorí what? Nítorí what? Ẹ̀yin ẹ̀rọ àwọn olóṣèlú ni, bẹ́ẹ̀ nìkan bá belong sí ẹgbẹ́ kan, tẹ́nìkan belong sí ẹgbẹ́ kan, wọ́n máa sọ fúnra wọn pé àwọ̀ belong sí eléyìí, kémi belong sí eléyìí, níta bá rí ń bẹ̀ ká máa kó wálé kájọ máa jẹ́. Wọn àdẹ̀ níjà, wọn àdẹ̀ ní para wọn, àdẹ̀ ní nara wọn. Ewu ń tiwa ẹ pé àwa nífẹ̀ẹ́ bàbá bá pàdé ojú ara wa lójú ọ̀nà, a máa wa a nífẹ̀ẹ́ kíra wa, a ní sálámù síra wa, a ti pa àwọn kan lọ́mọ, àwọn kan ọ̀mọ́, àwọn kan lọ́dà, àwọn kan ọ̀dà, àwọn kan náà wúlò, àwọn kan ò wúlò. Níbo tẹ́lẹ̀yìn ni inna Allaha la yansuru ila suwarikum, inna Allaha la yansuru ila suwarikum wa ila amwalikum, innama yansuru ila qulubikum wa a'malikum. Tọ́lọ́n fẹ́ wò nìyẹn. Ọlọ́run ò ní wo bẹ́ẹ̀ ṣe fáyìn sí, kò sì ní worú iṣẹ́ wo lẹ, kò ní worú owó wo lẹ ní, dúkìá wo lẹ ní, bó lẹ ṣe ní mọ́tò sí, bó lẹ ṣe gbajúmọ̀ sí, bó lẹ ṣe ń bọ̀ tílẹ̀ tẹ̀ ń bọ̀ tílẹ̀ ń rọ́ sí. Ọlọ́run ò wo yún èyí ò ní nǹkan kan ṣe, kò ní nǹkan kan ṣe, kì í ṣe license fún yàn láti fi wà lìjánà. Innama yansuru ila qulubikum wa a'malikum. Tọ́lọ́run fẹ́ wò ní ẹ̀mí yín àti iṣẹ́ tẹ̀ ń ṣe. Look at your heart now. So o mọ́ lọ́kàn nísìn, so o mọ́ lẹ́mìí nísìn, so ń gbìyànjú kí gbogbo rúkèrúdò l'Ógbómọ̀ṣọ́ yìí, so ń gbìyànjú kó ṣe kíni, kó wà peaceful ni, àbó tún gbìyànjú pé kó tún bàjẹ́ sí i, o tún gbìyànjú pé kíni, ká tún máa jà sí i, o tún gbìyànjú pé kíni, ká tún máa sọ̀tá sí i, o tún gbìyànjú pé kíni, ká tún máa divide sí i. N tó ń ṣe nìyẹn, n tó ń ṣe nìyẹn. O ò ṣe pé ah, Ògbómọ̀ṣọ́ yìí ò ní dàrú, ọ̀rọ̀ tí ó mọ jọ bẹ́ẹ̀ ní sọ ọ̀sọ̀ ò ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi tẹ́ ń bá mi wo fídíò yẹn, bá mi share rẹ̀. Lágbára Ọlọ́run, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin bàbá wa pátápátá, bàbá wa pátápátá látòkè délẹ̀, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ sí níbi kó bàjẹ́, tẹ̀ sí níbi kó wó, tẹ̀ sí níbi kọ́yà ẹ̀ máa súnná, tẹ̀ sí níbi ọyá ẹ̀ máa dàrú, tẹ̀ sí níbi ọyá kówókówó. Ọmọ pàtí bàbá àgbàlá tó ń ṣe kó ni níbi ká máa tẹ̀yàn mọ́lẹ̀, no, ẹ má jà, no, ẹ má bínú, no, ẹ má ṣe tí bàbá àgbàlagbà tí wọ́n ń ṣe, tí bàbá àgbàlá tún ṣe ń ṣe, ẹ má jà, ẹ má ṣe kínní, ẹ má wà, ẹ má dààmú, kò ní sí ọnu, Ọlọ́run parí ẹ̀, àdúrà náà lá máa fi tì í. Bí bàbá àgbàlá tún ṣe máa sọ nìyẹn, nítorí pé àgbàlagbà ò ní wà nílùú kórí ọmọ tuntun wọ́. Wọ́n wá fẹ́ da gbogbo ẹ̀rú, wọ́n wá ń wí ikú wí, wọ́n wá ń sọ̀sọ̀kúsọ. Kódà lọ tọrọ àforíjì kò sì túbá. Ọ̀rọ̀ yẹn ò da, ọ̀rọ̀ yẹn ga. Jama, ìkẹ́ Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run kó máa bá gbogbo yín níbi tẹ́ ẹ̀ tí ń wo fídíò yìí. Àpadà sígbà, àpadà sígbà kó má bá yín. Ọlọ́run kó wọlé Muhammad, kó má jẹ́ kó gbọ́n sọ bàjẹ́, kó má jẹ́ ó dàrú. Gbogbo ẹ̀yin ní ńláńlá, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ tẹ́kẹ́ tí albarkola Muhammad amin, la ilaha illallah. Gbogbo ẹ̀yin bàbá wa láàfà, gbogbo ẹ̀yin àwọn, gbogbo ẹ̀yin àṣàtìsà wa, gbogbo ẹ̀yin àyímà, gbogbo ẹ̀yin àwọn tí wọ́n ti ní rọ́túbù rọ́túbù, ẹ̀gbọ́n nǹkan, ẹ̀gbọ́n nǹkan, wọ́n ń pè nǹkan ní rátìbí, tí wọ́n ń pè rọ́túbù, tí wọ́n ń fi orúkọ ẹ̀sìn ṣe yẹ̀yẹ́. Tọ́lọ̀ ní bí sasmulfusuki ba'dal iman, nítorí pé ọ̀sá fẹ́ jẹ ntọ́ fẹ́ jẹ àti ntọ́ fẹ́ jẹ, àwọn àǹsẹ̀ pé àwọn ẹ̀yin rọ̀bùtú àbí kí ni pé rọ̀bùtú níbi fídíò rẹ̀ yìí, kí la jẹ tí ò ní tán àfọlọ́ Ọlọ́run? Kí la fẹ́ jẹ tí ò ní tán àfọlọ́ Ọlọ́run? Ọlọ́run nìkan ni ò ní tán o. Mọ́ fò ní bọ̀lá jẹ́. Rántí pé okọ̀ tí wọ́n ń gbé káàkiri, àwọn ọmọ rẹ̀ náà sì kìnnì wọ́n máa lò tó bá dọ̀la. Tó bá gbìyànjú tó Ògbómọ̀ṣọ́ fi dàrú, tó bá gbìyànjú tí wàhálà fi dé, tó bá gbìyànjú tó fi sọ̀sọ́kúsọ tí àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí dìde tán fi da gbogbo nǹkan rú, wọ́n sọ pé wọ́n ní haslu rẹ̀, wọ́n sọ pé wọ́n ní haslu rẹ̀, wọ́n ló fà á. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run ní jó fẹ́ẹ́fẹ́ bàjẹ́, Ọlọ́run ní dògbómọ̀ṣọ́ rú. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi, Ọlọ́run jẹ́ kẹ́ kúrò kù délé. Asalaamu alaykum wàràmọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi tẹ́ wọlé, gbogbo ẹ̀yin tẹ́ comment, gbogbo yín ni mo kí. Èmi ò ṣe fídíò yìí nítorí kinní kan mò ń ṣe nítorí in order to debunk that derogatory terms towards Baba Àgbàlá Atúnniṣe. It is very shameful. Ó dójú tìyàn púpọ̀. Èèyàn gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ kínú èèyàn má bàjẹ́. Èèyàn gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ kéèyàn mọ́ ní sober reflection. Èèyàn gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ kéèyàn rọrùn sùn. Èèyàn gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ kéèyàn máa rẹ́rìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní jí ó bàjẹ́. Àpadà sí bò ní bá yín, nǹkan kan ò ní sẹ̀mí yín. Gbogbo àwa tá a jọ Ògbómọ̀ṣọ́ àtàtà nílé lóko lẹ́yìn odi, àtọ́lọ́láhùn bàkọ́ àkùn wà ayyakum Allahu binasrihi. Àwọn Yorùbá ní onílùú òní jí ó tú ni. Wo òwe kékeré yẹn, onílùú kò ní jí ó tú. Owó kékeré yẹn ni kò fi bá mi kó bá mi kó bá mi kó bá mi interpret ẹ̀ lọ. Òwe kékeré yẹn. Kí ni wọ́n wí? Kí ni wọ́n wí? Kí ni wọ́n wí? Ọlọ́run kó wọlé ànábì Muhammad, kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ àsọ̀rọ̀ sọ̀kọ̀ sàṣàkà sáwọn àgbàlagbà, ẹ má jẹ́ àwí ikú yìí sáwọn àgbàlagbà, ẹ jẹ́ àpọ́n wọn lé, ẹ jẹ́ àṣàyẹ́ sí wọn. Ẹ má jẹ́ àsọ̀sọ̀kúsọ ọ̀rọ̀ tọ́lọ̀. Ta ló dáná? Ṣé wọ́n ló dáná ni tó fi ń sọ pé ọmọ náà lẹ́nìkan, tó fi ń sọ pé ẹ̀wọ̀n ànílàákàyè? Àhá wẹ́ téèyàn bá ti ní kéèyàn tún máa rò ó, èèyàn sì tún máa sọ. Ọlọ́run ní jó bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Gbogbo wa pátápátá tá a wà ń bẹ̀, Ọlọ́run